Ọ̀dọ́ tẹ̀wá ń bì ẹ pariwo pé mo ti bọ́ nínú ọlá, mo ti bọ́ sínú ọlá sọ́dọ̀. Bàbá yóò sọ̀rọ̀.
You are not talking.
Àdàbà o. Àdàbà ò máa jẹ wá o. Ó máa jẹ dandan rẹ̀ mi o. Àdàbà òye pé ó máa jẹ bọ́. Ohun tó máa jẹ dandan rẹ̀ o. Àdàbà òye pé ó máa jẹ bọ́. Ohun tí Jóòbù dẹ́jọ́ alẹ́ o akẹ́kọ̀ọ́ sọ àdàbà òye pé ó máa jẹ bọ́. Àdàbà o, àdàbà pé ó máa jẹ bọ́. Ohun tó dọjọ́ alẹ́ mi o. Bàbá, Jóòbù orí kìíní.
Job first.
Ìpọ́njú dé bá.
He has a problem.
Ó lọ́wọ́ Sátánì nínú.
He has the hand of Satan.
Ọlọ́run wí pé mo fún ẹ ní Jóòbù, ṣùgbọ́n o ò gbọdọ̀ pa.
The Lord said, I give you Job, but you must not kill him.
Ṣùgbọ́n ẹ kíyèsí nínú ìwé Job 42 verse 10, Bíbélì wí pé ayé ìgbèkùn Jóòbù padà.
But behold, in the book of Job, the Bible We turn the story of Jonah around.
Ohun tó jẹ lójú alẹ́
What he eats till his end time, and he gave to him.
àgàbí sọ́wọ́ ẹ̀. Ìwà wa ni ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ rìn nínú ògo.
It's our behavior that does not allow most of us to walk in glory.
Ṣùgbọ́n ní ọlá tó ń jẹ́ Jehovah,
But by the grace of the one that bears Jehovah, everywhere that we will be forsaken, we shall be an authority.
ibi tí a ti kọ̀ wá sílẹ̀, a ó di aláṣẹ níbẹ̀. Ẹ jẹ́ àgbàdo kejì yìí.
Let's pray this to second prayer.
Ah, I love you, sister. I love you. God bless you.
Amen.
O ti ready?
Are you ready?
Ọba wípé Ọlọ́run, àwọn wo ni mò ń bá ṣòwò pọ̀?
You will say, Lord, who am I making business with?
Àwọn wo ni mò ń bá rìn tí mi ò ṣògo láyé wọn?
Who am I working with? There are no glory in their Remove them from me.
Ẹ já wọn bọ́ lẹ́yìn mi. Ẹ fún mi ní new connection.
Give me a new connection.
Kí n dẹni ológo.
Let me be a Prayer.
Ẹ sọ́dà dúrà.
Orúkọ Jésù. Olúwa o. Àwọn wo ni mò ń bá rìn? Ẹ̀mí mímọ́. Àwọn wo ni mò ń bá sọ̀rọ̀? Kì í tí mi ò ṣògo nínú ara wọn. Olúwa, já mi kúrò lẹ́yìn wọn. Olúwa, fún mi ní connection tuntun. Olúwa, fún mi pàdé olóore mi. Aláàánú mi má jò kọ̀ mí sílẹ̀. Olúwa, fún mi ní òwúrọ̀ yìí. Jésù, ẹ ṣàánú fún mi. Olúwa, fún mi ìrànlọ́wọ́ fún mi. Ìrànlọ́wọ́ tó ní ìrànlọ́wọ́ ìrànlọ́wọ́ tó ní ìrànlọ́wọ́ ní kókó yá àríwá. Olórí mi tó bá mi, olórí mi tó rí mi, olórí mi tó ṣe mí lóore. Ọlọ́run fàánú gbà mí. Gbogbo èyí tí mo ti rìn, èyí tó mú mi kùnà ògo rẹ̀. Olúwa, tẹ̀wọ́ kọjá rẹ̀ mi pẹ̀lú padà wálé. Àánú rẹ̀ tó nípa, orí ọ̀gá ìyẹn tí mò ń jí gbà.
Jésù Olúwa wa.
We pray.
Ọkọ̀ bá ṣe báyìí.
You just do as I'm doing.
Èlò èlò ìbànújẹ́ ré kọjá mi o. Èlò lówó òkè. Èlò. Má ṣe bẹ́ẹ̀ lọ. Ìbànújẹ́ ré kọjá mi o. Èlò. Okay. Ó kẹ́kọ̀ọ́ o. Èlò. Ìbànújẹ́ ré kọjá mi o. Èlò. Let me tell you one thing tonight.
Jẹ́ kí n sọ nǹkan fún ọ ní àṣálẹ́.
Jésù àwọn èèyàn ń tẹ̀lé lẹ́yìn.
Jesus, people were following him.
Ẹnìkan kò rí ìwòsàn nínú wọn.
No one of them received healing.
There are over 20,000.
Wọ́n pọ̀ gan ní ilé.
Ṣùgbọ́n kíyèsí, ó ní ẹ dúró.
But behold, he said, "Wait, you that you are up there, he sent me to you."
Ìwọ tó wà lókè yìí, ìwọ la rán mi sí. Ó ní sọ̀kalẹ̀.
He said, "Come down.
Ó ní lónìí, ìgbàlà wọlé ẹ̀.
Today, salvation has come to your house."
Òun ló ń ṣẹlẹ̀ yìí o.
This is what is happening now.
Ẹlòmíà wà CNS over 15 years.
Some people will be in CNS for 15 years.
Kò ní rí ògo lò.
They will not be able to be glorified.
Ẹ tó ṣẹ̀dẹ̀ bẹ́ẹ̀ lọ́dún kan, á wá rí ògo lò.
And the person that just got there in a year will be glorified.
Ọ̀pọ̀lọpọ̀ wa, a máa Change mentality wa lọ́dún yìí.
Most of us, We'll change our mentality this year.
Gbogbo fóònù ẹ, orúkọ tó wà ń bẹ̀ Jẹ̀lílì forí fọ́gò, tó jẹ́ alágbo, Yẹmisí ọlọ́kadà, Kọ́lá Òwàlà, àwọn orúkọ òṣì tí ò sùn lógo.
On your phone, the names you have there, all those to the Alágbo. Let me see the Kola that has a Stupid names that cannot make it glorified.
Olókọ̀ọ̀sì ẹ̀.
That is the reason.
Àwọn òyìnbó ń kó àwọn èèyàn fún modeling ní Lẹ́kí bí.
The white man are doing good things for people.
Ṣùgbọ́n lójijì, òyìnbó yẹn wí pé, "I don't need you people anymore.
But suddenly, that white man said, "Mi ò fẹ́ nílò
Get me that Jùmọ̀kẹ́ that is hawking."
Ẹ pé Jùmọ̀kẹ́ tó ń kiri yẹn fún mi.
Ọmọ oníbẹ́ẹ̀ni ẹni ẹ pè fún mi.
That lady that hawks bread.
Ẹ̀gbọ́n, ní òru yìí, àdàbí tẹ̀ parí àmì ṣe.
Here this middle of the night. If it's only you cannot say amen.
Ìwọ tí a ti kọ̀ sílẹ̀.